Jì, ayé òye èèyàn, obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Orí mo gbé wáyé, ẹlẹ́dàá máa ń ṣọ́ àyànmọ́ mi. Mọ̀rí mọ̀rí mọ̀ mi pé kí n má ṣìrìn, kórí mi máa bàjẹ́ òye. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Ìbẹ̀rẹ̀ ayé ọwọ́ ẹ ló wà, ìwọ lólùkù ohun gbogbo. Ẹni ń gbáyé kò mọ̀dí ayé, Elédùwà ìwọ nìkan ló mọ̀ o. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Orí mo gbé wáyé, ẹlẹ́dàá máa ń ṣọ́ àyànmọ́ mi. Mọ̀rí mọ̀rí mọ̀ mi pé kí n má ṣìrìn, kórí mi máa bàjẹ́ òye. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó.
I was early to school. Yes, I was late to school. I came with school bus. I was absent yesterday. I forgot my homework as.
Ọmọ daddy, daddy ẹ ló ti dé yẹn o. Bí àwa tiẹ̀ fi mi lọ́rùn díẹ̀ sílẹ̀, tọkọ mi bá dẹ̀ ti wọlé ní máa sọ fún pé wàhálà ti pọ̀jù, kó máa mọ́ dání lọ sọ́fíìsì.
Ṣé kò yẹ ká lọ pàdé daddy mi?
Ta ló ń di ẹ lọ́wọ́ kó má lọ pàdé daddy?
Mo máa ṣáájú ní dandan dandan.
Irọ́ ló pa ìwọ.
Ayọ̀mídé, báwo lẹsẹ̀? Wọ́n ní kó ti fi ń tẹ̀lé dáadáa. I can see that.
Ó ṣáájú mi débi àbí? Ṣé bí n tó fẹ́ fi hàn daddy ẹ̀ tó fi ní ká máa sáré ilé bọ̀ wá pàdé ọkọ mi nìyẹn? Ó wà lára ẹ̀.
Ẹ farabalẹ̀ tí ẹ kí mi káàbọ̀, ẹ ti ń ta sọ́mọ yín.
Ẹ má bínú jàre.
Àlàáfíà làwọn àdúgbò fọlọ́. Ọmọ mi là ṣá.
Ó wà lára ẹ̀.
Ó yà ẹ́ lẹ́ ọ̀lẹ́ ni ẹ́.
Ó yẹ kí n máa bá sáré.
Ayọ̀mídé, ṣé ọwọ́ fẹ́ jà ọwọ́ kè? Ọmọ mi yà ọ́.
Ó wà lára ẹ̀.
Ẹ yà máa gbé máa gbé. Ṣé wàá rí nǹkan tí mo sọ sí? Onípò tó ní nípa Ayọ̀mídé. Ṣùgbọ́n báyẹn ṣe yá ẹsẹ̀.
Ìdí á ní kó má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó kàn fẹ́ sick ni.
Ṣòrí, frankly speaking, sickness tó ń wọ yẹn, ó máa ń wà psychological nígbà míì. Ìgbà míì tí yóò bá rí ìtọ́jú, á sick. Tí yóò bá tún rí ìtọ́jú jù gbà míì, á tún sick. Yes. Ṣé ọmọ nǹkan tèmi ṣe ń school ni? So mo mọ nǹkan tí mo ń sọ.
Nígbà tó mọ̀ pé psychologist ni, ò ṣe máa practice ẹ̀, ó ṣe jẹ́ pé káràkátà business ló ń ṣe káàkiri.
Ọ̀nà tó ń lọ náà nìyẹn. Nísìnyí, sórí kátàkárà yẹn tí mò ń ṣe ń sìn, ó ti jẹ́ mi lọ́wọ́ láti kékeré. Nǹkan tí mo ṣe rìn láyò ìgbà tí mo dàgbà nìyẹn. But mo ṣe psychology ní school fún degree mi ni. Mo dẹ̀ mọ̀ nípa, mo mọ̀ dájúdájú. So tí bá ń sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mo ń sọ.
Mr. Psychologist, àti gbọ́, ẹ ṣé.
Ìwọ náà gbàtà fún Ayọ̀mídé ní time sí. Ṣe rí pé ó ń pick up kíákíá? Àbí ṣe bọ́ sọ pé òun ló ní kẹsàrẹ́ wá pàdé mi?
Ọjọ́ mi ti ṣe bẹ́ẹ̀ rí. Tó pé ẹsẹ̀ yẹn kàn máa ń ṣan, kàn máa ń ṣan ni. Nǹkan ló fi ń sáré káàkiri yẹn sìn.
Èmi náà notice ẹ̀, àmọ́ kí ni mo fẹ́ ṣe sí? Kí la fẹ́ ṣe sí? Mo mọ̀ pé tó bá yẹ kẹ́ bí mo wà ní leave ni. Mi lè ní time fún tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. You know, as a medical doctor, iṣẹ́ mi wà demanding. Ìwọ fúnra rẹ̀ dẹ̀ ní òkè ń gbélé, ìwọ náà máa ń busy. Gbogbo ẹ̀lẹ́mí náà rọ̀ pa. Kò dẹ̀ dá nìkan wà láàárín inú ilé bíbá ẹ̀. Torí ẹ̀ mo ní kó wà ní boarding school.
Because ìgbà tí mo rí head teacher wọn náà, ó suggest, ó ní ó máa pay ẹ̀ kó jẹ́ day student because kò kí ń wà lively láàárín àwọn peers ẹ̀. But the problem is, ká ní pé ìwọ àti mi a ní àbúrò nsìn ni, àbá ní kíkan náà máa gbé pẹ̀lú wa, á lè máa bá máa mójútó. But unfortunately, èmi àti ẹ̀ aláàbúrò lẹ́yìn. So that kind of thing is just, ó wà worrisome bákan bákan.
My dear, mo ń ro kinní kan. Bóyá kí n lọ sọ fún mọ́mì mi kọ́ máa bá wa gbé. At least ìgbà tí dáàdì ti kú, àwọn nìkan ló ń dá nìkan gbé gbogbo ibẹ̀ yẹn, kò sẹ́nì kankan pẹ̀lú wọn.
Wọ́n lè máa ṣe business wọn níbi eyín òde wa demand tó ti wà bí.
Of course, ṣèbí ẹni kọ́kọ́ supply ọjà fáwọn customers wọn, kọ́ dẹ̀ pay owó sí account wọn ni ló bá tán.
Okay. Then àwọn bá máa mójútó Ayọ̀mídé. Ah, good idea nìyẹn tó bá gbà o.
Mummy, mo ní way tí màá fi convince wọn, I'm very sure kó máa gbà.
Kúnlẹ̀, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ ẹ́. Ó lè lẹ́mi lóhùn náà. Kí ni gbogbo kí ni mímí gbogbo eléyìí báyìí sí? Ah ah, mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun fi mí rìn lọ.
Péjú, kí ni nǹkan tó fẹ́? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
A ní mi lè dá sú mi, lè má dá ṣe gbogbo nǹkan nu ilé yìí. Ó ti sú mi. Mo fẹ́ ọmọ ọ̀dọ́ nu ilé yìí. Ah, mo fẹ́ ọmọ ọ̀dọ́ o.
Ok, kí n bẹ get ọmọ tí wàá tún máa treat, àbí?
Ti gbọ́ mi ní máa treat ẹ̀.
Listen, Péjú, nǹkan tó bá máa mú mi get ọmọ ọ̀dọ̀ fún ẹ, máa fún ẹ láwọn conditions kan tó yẹ pé o gbọ́dọ̀ meet up with.
Ok, kí làwọn conditions náà? Eh?
Number one, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó mature, as in 18 years and above. Two, wàá kọ undertakings fún mi pé ò ní maltreat ẹ. Three, ó gbọ́dọ̀ wá bí iṣẹ́ tó máa kọ́ àbí kó lọ sílé ìwé. Then four, ó máa máa sùn ní normal time tọmọlúàbí máa ń sùn. Ṣùgbọ́n.
Báwo mo ṣe máa gba ẹgbẹ́ mi wá sílé ẹ nígbà tí bá dúró ẹgbẹ́ mi bá wá sílé ní sí tó wá ń ṣọmọ ọ̀dọ̀ fún wa? Ṣé mi ti fàyàwó wá sílé fọ́kọ mi ni?
Meaning what?
A lè sọ, ló máa yẹ kí iṣu ló wà.
Péjú, ò ń try láti insinuate pé èmi àti ọmọdé máa jọ ní nǹkan papọ̀.
A lè sọ, ló máa yẹ kí iṣu ló wà.
Listen, mi ò lè gbà kó gba ọmọkùnrin sílé as house help. Listen, the worst you can do is máa ṣiṣẹ́ yìí, máa máa fún ẹ lówó ẹ̀ papọ̀, ṣùgbọ́n.
Tó bá sọ pé ó gbà kí n gbọkùnrin, má dẹ̀ gbọmọdé àti gbọ́.
Mo ò fẹ́ ọmọdé, I'm sorry.
Ẹ máa máa tọ́jú ẹ̀, máa máa tọ́jú ẹ̀ bí ọmọ, máa máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ kí n ṣe fún ẹ. Mi ò fẹ́ obìnrin àgbàlagbà.
Okay, listen, maybe you should go ahead, lọ employ ìyá tó bá wà within the range of 45, 50 or 55 years old. That will help out, please.
Kọ́ bá lè sọlé ọmọ mi kí n má lè ráyè bímọ, kọ́ lọ́mọ ọmọ tí wọ́n wá kọ́ wá fẹ́ fún ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣe gan, ó ṣe gan, ṣo ti gbọ́? Àti gbọ́ àgbọ̀mọdé ara ran lọ skul, àá máa tọ́ bí ọmọ ṣíkèna bọ̀, èmi fọmọ ọ̀dọ̀, ó tán.
Ẹ̀yin náà lẹ kúkú sọ pé ẹ lè fọmọ yín sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oní kò sí nǹkan tó ní pé Káyọ̀mídé máa gbé bíbá. There are beautiful and good school around tó jẹ́ pé ó lè lọ, tó dẹ̀ máa wà òkè. Ẹ̀ẹ́dẹ̀ ní ẹ lè fọmọ́lẹ̀, ẹ lè fọmọ́lẹ̀ tó.
Mummy, ẹ understand nǹkan tí mò ń try láti sọ. A fẹ́ fọkàn kan pẹyẹ méjì ni.
Ọ̀nà o.
Mummy, nǹkan tí mò ń try láti ṣàlàyé ni pé èmi àtọkọ mi a lè máa lọ ibi iṣẹ́ wa. A máa padà sílé, a máa bẹ́yìn àtọmọ́ ńlé. Torí nǹkan tí wọ́n complain fún wa lọ́sípítù ni pé ká máa fara mọ́ pé nǹkan tó lack nìyẹn, mummy. Then moreover, bí tẹ́ ẹ ti ń gba ọjà, ó súnmọ́ lè wà. Eléra yìí máa gba ọjà yín easily, mummy, kò stop yín now.
Nǹkan tẹ́ ń try láti sọ sí ni wípé ẹ kémi máa ṣe nàní fún yín. Tẹ́yìn bá ti lọ síbi iṣẹ́ tí yín tẹ́ ti lọ, tẹ́ bá ti ń dé, kémi máa wà lé, kémi máa tọ́jú Ayọ̀mídé. Ẹ ṣe kúkú lọ gbọ́mọ ọ̀dọ̀.
Mummy, ọmọ ọ̀dọ̀, Ọlọ́run má jẹ́. Ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ lójú bẹ́ẹ̀ ṣe ń sọ ilẹ̀ yín náà mọ̀ náà. Ẹ mọ̀ alátọ̀ máa ń dá sílẹ̀ láìfẹ́ yàn. Èmi ò fẹ́ wàhálà wọn. And again, bí ẹ ṣe ń dágbé bíbá, mummy, kò dáa tó. Ẹ̀yin nìkan nínú gbogbo ilé yìí, gbogbo à ń dágbé, à ń dáfà yẹn. Tẹ́ bá ti mú sọ́dọ̀ wa, kò ní sí yẹn ń bẹ̀. Moreover, ṣebí ẹ promise sister mi pé ẹ máa change ni. Ìgbà tó invite yín sí Ghana tẹ́ lọ.
Tẹ́ bá wá sọ́dọ̀ mi ń sìn, ẹ máa convince wọn pé òkè lóòótọ́ lóòótọ́ ẹ ti change o, ẹ mọ́ mi, mo bá ẹ ní ronú padà dì mọ́, ẹ kàn máa dá nìkan ronú all the time.
Ayé níkà, ìkà láyé. Ibi tẹ́ fẹ́ gbà mọ́ mi nìyẹn. Ẹ́ anyway, èmi náà kàn ṣeré ni. Kò sí nǹkan tó ní kí n máa tọ́jú ọmọ ọmọ mi. There is no problem about that. Nǹkan tó ká kàn máa ṣe ni wípé a máa fi bíbá rent yẹn, but a máa fi flat kan sílẹ̀ tí a máa máa dé sí, àbí ká tún ẹ̀hẹ́n, because àṣà máa níbi tá a máa máa dé sí ṣá. There is no problem about that. I'll do it.
Thank you, mommy.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ àbòsí, ẹ má fi yẹn gbé wa mọ́ra, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́, ti jọ kú, ẹ ti jọ pa. Oúnjẹ wà kitchen tó bá fẹ́ jẹ.
Ẹ ṣe máa bí tiẹ̀ ti ń pa mí sí.
Ẹ mo mọ̀ bẹ́ẹ̀ tẹ́.
Ẹ ọ̀rẹ́ ẹ ó ga o. Ẹ ó wọlá rí láì gba nǹkan kan yìí. Ìwọ tí ẹ fẹ́ ṣìdí rárá ni. Kí ló dé?
Má bínú. Ó ṣàmọ́ níjọ́ iṣẹ́ mi náà. Time tí mo lè ti wà on vacation yìí, ṣé mi tún ní faramọ́ bàbá yìí nílé? Ah, mo mọ̀ pọ́kọ́ wọn.
Ó ga. Ọmọ mi ń kọ́ ẹ́ Ayọ̀ mi.
Ah, we thank God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. He's doing fine.
Okay. Ah, ó jẹ́ sáré fún ẹ ní nǹkan kan mo ṣe ti wá.
Ó ṣe. Àwọn daddy nǹkan.
Pẹ̀lẹ́. Yẹ bẹ̀rẹ̀ ra sún tébù báyìí. Báwo wá ni ọ̀rọ̀ nani? How far?
Ọlọ́run máa ti gbàkóso. Mummy ti gbà láti wá dúró tayọ̀ o. Inú mi ti ẹ̀dùn gan-an ni, seriously.
Mummy tèmi ò tiẹ̀ lè ráyè. Ojoojúmọ́ yẹn ní Ghana, ọ̀la Dubai, gbogbo owó ó ti fẹ̀ wọ́n lẹ́nu. Torí wọn bá tí ọkọ tèmi tiẹ̀ ń fún wọn tiẹ̀ ká wọn rárá mọ́ báyìí. Wọ́n ní lọ́kọ̀ tí bá dẹ̀ ti sọ fún bàbá yìí pé kó jẹ́ ká ṣe kí ni o, ká gbọ́ ọmọ ọ̀dọ̀ sílé. A tún ní kinní kan, òun ò fọkùnrin o, obìnrin lòún fẹ́ o, àgbàlagbà.
Ní sùúrù, with time ẹ máa rí ètò dáa. Ìwọ take time ẹ, Ọlọ́run á pèsè ètò dáa fún yín lágbára Ọlọ́run.
Àmọ́ ti gbọ́, ó ṣáà máa fi wàhálà pa èmi.
Ẹ̀hẹ́n, that reminds me, torí ẹ̀ gan ni mo ṣe wá, ṣé wọ́n ti pè ẹ́?
Àwọn wo nìyẹn?
Wọ́n gbọ́ pé wọ́n fẹ́ ṣe old students reunion kan ṣá.
Ó tọ́ ni, wọ́n ti pè mí. Ṣé ìwọ máa wá ráyè báyìí, ìwọ tó jẹ́ pé ojoojúmọ́ ló ń busy?
Máa wá time náà ni, àbí máa try láti rearrange ara mi kí n lè ráyè lọ. Àbí kí ló fẹ́ o?
Happy ẹ̀ tó bá lè lọ, àti ẹ lè fi opportunity yẹn ráwọn ọ̀rẹ́ wa tó ti pẹ́.
Àbí iṣẹ́ wa, iṣẹ́ wa all the time ni, kò sáyè fún mi láti ṣe.
Wà á kọ́ yá kọ that first line, yes. What is this? My name is Ayomide. So you write it. Yeah. You are a good boy. Good boy, good boy. And how old are you? 8 years. Good boy. Good boy. Yeah, my father's name is... What's your dad's name?
My dad's name is Eniola Williams.
Eniola Williams. Write it. Good boy. You see, I don't even have to bother myself so much. Oh yeah. You're a good boy. Oh yeah. Right. What's your mother's name?
Moyo Williams.
Oh, love you, boy. Now put it down. Good boy. How old are you?
I am 8 years old.
Good boy. Good boy. Now, okay, this one you have to write. Oh, I love my grandmother. Okay.
Ṣe ní kò tí máa ní kó máa ṣọ́ mi, kó máa ṣọ́ mi. Òun ló mú ẹrẹ́ bí tó bá ń ṣọ́ mọ́mí àti ọmọ yẹn sí tó ń yọ wọn wò.
Oh, serious? Kí ló bá ti bá ṣọmọ mi àtọmọ? Kí ló bá dùn mí?
Kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀. Kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀. Mo kàn fẹ́ mọ̀ pé kí ló wá ń pa ẹlẹ́rìn bó ṣe ń yọ wọn tó tún rẹ́rìn yẹn, kí ló ń pa ẹlẹ́rìn bẹ́ẹ̀?
Inú mi kàn ń dùn náà ni. Mo ní bọ́kùnrin ṣe balẹ̀. Mo ti ṣe pé bí èmi kọ́ ni mò ń kọ́ wọn. I'm so happy.
Kí ni báàbí ń sọ̀rọ̀ báyìí? Màmá tó tọ́ tó fi dàgbà báyìí ni wọ́n wá lè mú ìdùnnú jáde látara ọmọ kékeré. What are you saying now?
Nǹkan tẹ́rù tiẹ̀ fi bà mí mú ni pé tí n bá resume ibi iṣẹ́ ń sìn, ọkàn mi balẹ̀ pé kò ní fún wa ní any problem at least.
At all, problem báwo? Fi grandma lẹ̀ kó tọ́jú ọmọ ọmọ. Ìwọ náà wà lọ tọ́jú mi.
Ìwọ lọ tọ́jú.
Ṣé ní tọ́jú èmi? Ẹ mọ ọmọdé mi sọ báyìí. Bó ti nǹkan pẹ́ lájòjì ilé làbọ̀ sí mi ọ̀tún. Èyí tẹ́ ṣé ìlú náà ti tó, ẹ máa bọ̀ padà sílé. Àyè náà rí pé mo rí sọ. Ó tọ́ ni Because èmi rò pé bóyá bẹ́ẹ̀ ṣe súnmọ́ra yín yẹn ló ń jẹ́ kórí ọmọbìnrin yẹn tó máa gbóná bó ṣe ń rí yín yẹn. So tẹ bá fi àyè lẹ̀, tí distance bá wà láàrin ẹ̀yin àti ẹ̀, bóyá nǹkan tó ṣe yẹn á rọ̀ lára ẹ̀. Of course. Ṣe rí ètò sọ bẹ́ẹ̀ ni ọ̀bọ̀ màá sì sọ sà ẹ ti rókun kúnlẹ̀ kẹ́ tó gbẹ pàṣẹ. Yes, káyọ̀ sọ pé fẹ́ remarry ni sà. Ṣe bí ẹ ti wọ́ ọmọ Yorùbá tó yẹ pé ó níbi oníran ó lókun dì, tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe palapàla báyìí, àwọn tí ilé àpè pé wá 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 arábìnrin, wọ́n sọ ọmọ ẹni tó ń ṣe o, wọ́n á ti pè bọ̀ àpè bọ̀, wọ́n á ti lò ó fún un. Mọ̀ ọ́n ẹ jẹ́ pé ẹ lọ fọ́kátá, ta ló fẹ́ bá sọ̀rọ̀ tó máa gbọ́? Ṣáà tó pé at the age of 15, 16, 17, wọ́n ti ń kó lábẹ́ òwò àwọn òbí, wọ́n ti ń dágbé, wọ́n ti wà independent. Ṣáà yẹn náà máa sọ pé máa jókòó tí máa bá ṣe kinní kan, kí ló fẹ́ gbọ́? Kò lè gbọ́ náà dà ọ̀rọ̀. Ah, ok sàtẹ́ bá ṣe yẹn, inú mi á dùn, inú mi á dùn, ilé làbọ̀ sí mi oko. All right, Dad, ẹ ṣé gan ni. I'm expecting ṣe gbọ́. All right sir, all right, màá jíṣẹ́.
Ọmọ àti bàbá ẹ̀.
Ẹ my dear.
Ilẹ̀ wa rí sẹ́ màá rẹ́jọ́ rò gan-an.
Ilé kìíní ni kò má bò mí. Mi ṣá bí kí ó ṣe má bù kí ni ó máa kéré báyìí. Mi ṣá fẹ́.
Wàá lè pọ̀ jẹ́ ìbẹ̀ bù sí. Ah.
Àwọn ìkọ́ kékeré òun tèmi lọ́rùn ńláńlá ni. Orí mi ńláńlá ni.
Ó wà lára ẹ̀.
Yes. Yeah, mo ní good news fún ẹ. Daddy ti gbà láti padà wá sílé finally.
Ah, what a relief. Ah, in fact, inú mi dùn. Ọmọ yẹn ti fún wọn wàhálà jù, wàhálà ọmọ kátà yẹn ti pọ̀ jù.
Ó pọ̀ jù, àbọ̀ pọ̀ jù. Ẹ mo lè sọ fún wọn gbà yẹn, but ọmọ mi ní ẹ kí ló mọ̀, experience ló ní ìrírí ayé ẹ, wọ́n bá mi fà ń gbà yẹn. Ẹ ààrẹ sọ pé kí olùkọ́ máa lọ́nlọ́ ẹ̀, wọ́n ti pín wọn. Ọmọ ẹ̀ tí wọ́n fún ọmọ yẹn ni. Wọ́n pín dúkìá daddy sí méjì ni wọ́n fọmọ yẹn. Ilé daddy méjì náà gbà lọ́wọ́ wọn tó fọmọ yẹn. Èyí ò tún wá tó tún bá wọn fà wàhálà lóye náà.
Nàìjíríà, kí ló expect? Ah, ìlú òyìnbó la pé kí ṣe Nàìjíríà. Ibẹ̀ yẹn ìlú obìnrin ni, kí ló expect? Obìnrin náà fún láyè jù, kò ń ṣọkùnrin. So kí n dá kọ́ máa gbà bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ ṣe sí i?
You're right, ìlú obìnrin ni, obìnrin ni. But listen, nǹkan tí wàá ń ṣe mí tèmi ń bá wọn rò wọn páwọn ò sí ìròyìn sí ni pé tí tó ń bá padà dé sìn, ilé wọn jọ̀rọ̀jọ̀rọ̀ yẹn náà nǹkan náà máa lọ máa dágbé láwọn nìkan. Àbí kò sí ẹ̀jẹ̀ wọn tó máa wà ń bẹ̀? Ṣé àwọn housemaid, house help ni wọ́n máa bá rojọ́ ni? Gardeners.
Nàìjíríà, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Tí daddy bá dé, ibi náà máa dé sí. Of course now, ọ̀dọ̀ wa náà máa wà. Tó má dẹ̀ ti pẹ́ lé tán, ti mọ ojú, tán ti mọ everything, ẹ̀hẹ́n, wọ́n á lè change mind of okay o, àwọn fẹ́ decide pé àwọn fẹ́ kó lọ sí ẹgbẹ́ ìbátan fẹ́ lọ. But tó bá dé o, ibi náà máa dé sí. Daddy, of course.
Tèmi àbí títẹ?
Bàbá ọkọ mi.
Oh, mẹ́rin tí mò ń sọ nípa ẹ̀. Báwo fẹ́ convince wọn kán wá gbé bí?
Ìwọ fìyẹn lẹ̀ fún mi, máa convince wọn, mo mọ̀ wọn dáadáa.
Ó mọ̀ wọn dáadáa. Ṣé ojú fún 2 weeks á fi lọ lò fún wọn ní mò ní ìlú òyìnbó tó fi mọ̀ wọn yẹn náà ní pé ó ti mọ̀ wọn dáadáa?
Ẹniọlá, bàbá ọkọ mi lẹ́ni tá à ń sọ̀rọ̀ nípa yìí. Jẹ́ kán dínà wàá rí bí ṣe máa ṣe, máa convince wọn. Yeah.
Kí ẹ n ti gbà pé ìyàwó bàbá ní ẹ̀sìn, ó ti mọ̀ wọ́n jù mí lọ.
Wàhálà ló kún rẹ̀.
Wàá lójú ẹgbẹ́
Jẹ́ kó tẹ̀ hápùn náà kó rí.
Grandma, mo rí pé ń gbádùn turkey yẹn. Débi tẹ́ tún sán egun ẹ̀.
Adùn turkey inú egungun ẹ̀ ló wà. And another thing is, there's calcium in the bone and it's good for the tooth. Grandma mi ló ní pé egungun da. Láti kékeré náà ti fi egungun kọ́ wa. So we eat bone. Òun ọmọ grandma.
Mommy.
Mama give me bone.
Give you what?
Ó lè jẹ egungun, wàá kàn educate ẹ ní pé kó má fi egun rẹ̀ láhọ́n tàbí kó gé rẹ̀ létè jẹ́bi tó ti ń jẹ. Ayọ̀mídé yá.
Grandma, jẹ́ kí mi náà.
Ìwọ náà tún fẹ́ gungun.
Why not if not?
Tèmi ló máa wá gbà ní wá ní kíyàwó ẹ̀ fún ẹ légungun.
Okay.
Èmi lèmi lélẹ̀.
So, má gbàgbé fún mi ní turkey bone. Because mi náà need calcium.
Àwọn nǹkan kan tó máa ń wà ní egungun tó yẹ pé táwọn bá fà á.
Oh my God. Oh my God.
Ẹ̀yin ò máa wá dùn yẹn. Ẹ̀yẹ́ tún ṣe slice jáde.
Don't get me married. So finally wọ́n ti gbà láti padà wálé o.
That's good news. So ìgbà wa ló ń bọ̀?
Ìyẹn ni mi tí mọ̀ ọ̀nà bọ̀, wọ́n náà máa pè mí lọ́la láti jẹ́ kí n mọ̀ bóyá end of this month ni or early next month.
That's nice. Ẹnì, Tó bá dẹ̀ mọ̀ nǹkan tí mò ń rò, wá mọ̀ pé ó lágbára gan. Actually, mo ń pa àwọn proposals tá a submit s'Abuja and àwọn DGs kankan, they were able to make it to your wedding nígbà tó ṣe wedding. Mo dẹ̀ mọ̀ pé through that is connection ni. It's coming back home will really help us.
Oh, mo ti wá bí tó ń lọ, mo ti wá bí tó ń lọ. Of course, mo ti get ẹ. Ẹ máa pò wọn náà, màá ṣàlàyé fún wọn lọ́la pé báyìí báyìí báyìí, mo mọ̀ pé wọ́n á wá nǹkan ṣe sí fún wa. So mo mọ̀ pé most of his friends náà ti ń wá sí ilé padà, wọ́n ti wá settle down, gbogbo wọn ti wà bóyá politics ni, ẹlòmíì wà into contract side there, so nǹkan máa ṣẹlẹ̀ ṣáá ni, I trust.
Báwo ni ẹsẹ̀ Ayọ̀mídé ń sìn?
Ọmọ ẹ ti wà ókè nsìn, òun sáré káàkiri lẹ́sìn. So by and large, tó máa fi di ọ̀la, màá yẹ kó mọ how far àti mo lórí ọ̀dà wọn táwọn sọ yẹn.
So, like, how much do you think it's gonna cost you to do? Ah, kí ló dé? It's not up to that. No, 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 no. That is not how to do it.
So tó dẹ̀ kù yẹn, bóyá tó máa fi di ọ̀túnla, I'll let you know how far àti mo fi lọ lórí ẹ̀.
Okay. So welcome, my dear. Thank you.
Lẹ́yìn nǹkan tẹ́ fi sínú ọbẹ̀, kí la máa fi sí?
Ah, ọkọ mi, ó mọ nǹkan tá a máa fi sínsìn. Àwa fi iyọ̀ sí, salt pẹ̀lú spices, àwa spice ọbẹ̀ yẹn, àwa dùn gan-an.
Ah, èmi náà tí mo bá jẹ sí rẹ̀.
That's my boy, my boy.
Ah, ah,
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Kí ni ọmọ bọ́ọ̀lù ṣe ní kitchen lọ pẹ̀lú grandma?
Àjọ ń sebẹ̀ látàárọ̀ ni.
Irọ́ ni o.
Dáadáa wá jẹ oúnjẹ yẹn, ó dùn gan-an.
Ah, lẹ́nu wọn náà. Ok o, anyway, tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà yẹn, ẹ jẹ́ kí n lọ pààrọ̀ aṣọ mi, kí wọ́n á jẹun tí Ayọ̀mídé àti grandma sè.
Yes.
Ẹ mọ́mí ò tí ì dé mọ́.
No, ó kù díẹ̀, ẹ kò ní pẹ́ dé.
Ẹ ẹ lè sọ fún mi lóòótọ́ pé ó máa pẹ́ ọ̀wọ̀, èmi rò pé ó máa ti dé ni.
Ẹ kò tí ì dé.
Alright, then sáré lọ change my diary. Mo bọ̀, màá wá jẹ oúnjẹ tí wà àti grandma sè.
Àwa náà set table.
Okay, ma.
Ọ̀rẹ́, mo ń bọ̀. Let me set table.
Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jìn, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jìn, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Orí mo gbé wáyé ẹlẹ́dàá, bá ń ṣọ́ àyànmọ́ mi. Mọ̀rí mọ̀rí mọ̀ mi pé kí n má ṣìrìn, kórí mi máa bàjẹ́ òye. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jìn, ayé òye èèyàn. Obìnrin láyé.
Welcome, sir.
Ẹ ṣí good.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ lẹ́kújọ́ mẹ́ta.
Yes, ma. Mo rò pé mo báyàwó ẹ sọ̀rọ̀ lórí fóònù tó sọ pé òun wà níbi iṣẹ́ or something.
Ah yes, ó wà níbi iṣẹ́.
Yeah, ṣé kò sí?
Well, I
Daddy, ẹ sọ bá rí mo yọ ẹ̀dá mọ̀mọ́. Mọ́mí mo yọ̀ rí, wọ́n kọ́ wa bá dúró sí Ayọ̀mídé ni.
Èmi rò pé bóyá àwọn.
Ẹ jẹ́ ká lọ sílé ká máa lọ sọ ìjọkù.
Ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú àtijọ́, ẹ lẹ́ sà.
Ẹ rọra. Ẹ Daniel ló ṣe lọ ni.
Orí mo gbé wáyé ẹlẹ́dàá, bá ń ṣọ́ àyànmọ́ mi. Mọ̀rí mọ̀rí mọ̀ mi pé kí n má ṣìrìn, kórí mi máa bàjẹ́ òye.
Ẹ kú jókòó sà.
Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri.
Thank you very much. Though èèyàn ti pẹ́ lu òyìnbó, but àwọn kọ́kọ́ wà nù ìwà àti ẹwà Yorùbá tí wọ́n ti miss. Inú ìwà àpọ́nlé pọ̀ nù wa Yorùbá náà. Mo dé ta ẹ̀dẹ̀ ń sìn ẹ̀ tí yọ fà mí lọ mi.
You're welcome, sir. Ṣé ní kò tiẹ̀ sí àpọ́nlé tó tó pé kálejò máa bọ̀ láti ta kẹ́yàn fún lómi tútù mu? Wọ́n balẹ̀.
Ọ̀gá o, ẹni ẹ ṣe gan ni grandma. Daddy, inú mi dùn pé wọ́n wà around because ká ní tèmi ni, èmi ti fẹ́ gbé brandy jáde àbí whisky àbí kọ́ bẹ̀rẹ̀ àlejò lọ.
Àwọn ọmọ ọ̀sìn ò mọ gbogbo àwọn àkọọ́lẹ̀ sórí. Tó bá jẹ́ pé nílùú òkè, nílùú tiwa ni, ah, omi àmù ni màá bù fún yín, á ti tutù mínímíní tó yẹ pé tẹ bá mú báyìí, ọkàn yín á kàn balẹ̀ ni.
Omi àmù.
Oh yes.
Omi tó wà nínú àmù.
Yes.
Àmù tó máa ń rì mọ́lẹ̀.
Yeah.
Full of tanwiji. Ọ̀gá Ọlọ́run bínú sí tí ọba sọ ti inú ẹ̀. Ẹ jọ, mi ò ní lè mú because typhoid ni.
Oh my God.
Typhoid. Òun mò ń béèrè ọ̀rọ̀ kan nígbà tí ò jẹ́ kí n parí ẹ̀. Were you telling me pé madam yẹn mọ́mì Moyọ̀ ni àbí ẹ̀gbọ́n Moyọ̀?
Ah ah, grandpa, ṣé ẹ láwọn pictures tán kó wá fún yín gbà tí wọ́n wá fún wọn ní mù lọ́dọ̀ yín ni? Èmi mo wà nù picture.
Ìyá wa, mo kúkú rí picture. Mo rí níwájú ọlọ́ àti ọ̀tán kì í pè jẹ́ irọ́, mo rí fọ́tò. Àmọ́ nǹkan tí mò ń wò wájú mi tó jókòó yìí, ah, ó yọ̀ǹgà ju nǹkan tó wà ní fọ́tò lọ. In fact, you are beautiful.
Mo mọ̀ pé wọ́n fẹ́ pass comment lórí beauty.
Ẹ ṣe sà, thank you. Ẹ jẹ́ kí mi lọ dáná oúnjẹ. I'm cooking something very delicious. Ó ti pẹ́ tẹ̀ ti délé. Ẹ gbádùn ẹ̀ tó.
So, Paul, Daddy.
Daddy, are you talking to me?
Yes.
Yeah, ó ní pé mọ́mì Moyọ̀ ni wọ́n.
Yeah.
In-laws house has to be revisited.
Ah. Okay, before.
Did I say it out?
Gone.
Ah, wà mí rò.
Báwo lè ṣe wá ojú ọ̀rọ̀ woman sí náà? Daddy, ṣé ẹ gbádùn oúnjẹ yẹn ṣá?
Real good. Mo enjoy. In fact, mo ṣẹ̀ṣẹ̀ mọ ìgbádùn tó ń gbádùn ní Nàìjíríà ń bí ni. Sórí àwa táwa lọ́yẹ̀ àti miss. I am telling you, àti miss. Ẹ̀bẹ̀t, báwo ló ṣe wá ń kó pẹ̀lú career lady ẹ̀ yìí?
Uh-uh, Daddy. Ṣé tó yẹ mo take time láti fún yín ní big treat báyìí? Ṣé mi try ni?
Pé oúnjẹ wa ọ̀dẹ̀ dùn tó.
Mummy, ṣé bóun náà ló ń bá wa fìfẹ́ jẹ?
Má bínú mi bá bẹ́ẹ̀ palẹ̀ mọ́, ṣùgbọ́n èmi sì ń jẹun lọ́wọ́.
Oh my God! You see, àwọn attitude tí mò ń sọ ń pa àwa Nigerians lè tí ò ń jẹ́ ká develop, ó ní ò jẹ́ kí country develop.
Daddy.
Of course now, let's call a spade a spade. What are we talking about? Báwo ni èèyàn ṣe máa máa fọ́ eegun bíi bulldog, ó fọ́ eegun bíi monkey, ọ̀bọ, lágídò, ape? Please let me tell her. Wo, tí èèyàn bá máa jẹ egungun, tó bá máa jẹ egungun, ó ní bí wọ́n ṣe ń jẹ egungun. Alright? Ó fẹ́ bá mi sọ̀rọ̀.
Ah, Daddy, ah, bá ṣe máa sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn. Moreover, egungun ní calcium now.
So, tí a bá mọ̀ pé èèyàn need calcium, ó dẹ̀ fẹ́ jẹ egungun, grandma, a bá ẹ lọ sí abattoir. A ní kàn yọ gbogbo ẹran tó wà nínú egungun jáde. Àwọn egungun yẹn, a bá ẹ fọ wọn, á fọ wọn, á fọ wọn, á fọ wọn. A dẹ̀ kó wá sílé, wọ́n á bẹ̀ ṣe, wọ́n á dẹ̀ máa rọ mi. Hello, close your mouth. Very good. Ah, let's call a spade a spade. Kò mọ̀ náà, ó ń jẹun bí monkey, bí bulldog.
Daddy.
Yes, wọ́n bí o lè kúrò lórí tébù fún ẹ o. I will never. Mi ní kúrò lórí tébù fún.
Daddy, so ẹ ti rí gbogbo ẹ̀tọ́ ọ́fíìsì mi ọmọ ilé ìlú. Ara manage báyìí.
This is good.
Ara manage ni. Ẹ jókòó.
Thank you. This is not management. Má jẹ́ ká boná Ọlọ́run mọ́ra. Eléyìí ti kó management. Ah, this is good. I'm proud of you, son.
Ẹ ṣé gan ni.
Management kẹ̀.
Yeah, Thank you, sir.
you're doing well.
Thank you, sir. Yeah, Daddy, ká tó go further, kí ni kí wọ́n fà yín? Ṣé omi ni àbí tíì?
Look, boy, I am happy already. Inú mi dùn. So just give me water to drink.
Omi?
Yes.
All right. One second, sir. Yeah, Ronke, bá mi gbómi wá fún Daddy jọ̀ọ́.
I'm proud of you.
Yeah, come in.
Ah, kò sí ugly girls ní Nàìjíríà mọ́ o. Àbí? Yes. Nigerian girls are beautiful. Yeah, thank you. Yeah. No. No.
So daddy, ní pẹ́pẹ́ ti rí ibi tí ara manage ní ká manage wọn ẹ ti láti ìsàlẹ̀ dókè bí yà. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé báwo ni kò sí nǹkan tó ń wù mí nìyẹn la ṣe lè establish ilé iṣẹ́ wa yìí náà nílùú òyìnbó lọ́hùn àmì pẹ̀lú experience tí ń lọ́hùn yẹn mọ̀ pé ẹ máa put me through easily.
Eniola, Before God and man, o ní problem rárá.
Sir. Lóòótọ́?
Yes, you are a citizen. Ibẹ̀ ni mo bí ẹ sí now. So as a citizen, all you just do for me, kàn bá mi kó gbogbo àwọn documents tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ yìí, kémi kó lọ sọ̀hún. I will register you as a citizen. So automatically, as a citizen, wọ́n máa register company yìí ní lọ́rùn.
Like that.
Ibi tó bá wù ẹ́ ló máa jẹ́ headquarter. Bóyá bá ibẹ̀ yẹn ló máa jẹ́ headquarter àbí ibà ìwọ ló máa choose fúnra ẹ, bóyá ibì kan ló máa jẹ́ branch.
Ah, daddy, ẹ ṣé gan ni. I will forever be grateful to you.
Ẹ ṣé gan ni.
Moyo.
Ma?
Wo bàbá ọkọ ẹ, mo tiẹ̀ ti fẹ́ wá rí ẹ nípa ẹ̀ látàlẹ́ àná, but torí pé o tún jí láàárọ̀ yìí, o tún lọ sọ́fíìsì. Ọ̀rọ̀ kan dẹ̀ wà tó wà lókun àyà mi tí mo fẹ́ sọ. Kí ló dé tí bàbá ọkọ ẹ ń sọ̀rọ̀ kàtìkàtì jákujàku bẹ́yẹn?
Mummy, ẹ̀yin kọ́ ló ń bá wí. Wọ́n kàn jẹ́ kó yé mi pé bí mi ò ṣe ń faramọ́ family mi pé kò dáa, pé kí n máa dúró sílé, that's all.
Ìyẹn kọ́ ni mò ń bá ẹ sọ o. Tí wọ́n complain pé mò ń jẹ gugu. Ẹ tọ́lẹ̀ mi monkey, èmi ajá, ṣé ẹnu wọn ni mo fi ń jẹ gugu ni?
Mummy, ṣé bẹ́ẹ̀ rẹ̀ wọ́n grandpa ń ṣeré ni? Wọ́n ń ṣàwàdà ní, aláwàdà ni wọ́n.
Irú àwàdà wo nìyẹn? Èmi ò fẹ́ rí eré bẹ́ẹ̀ rárá. Ọwọ́ díẹ̀ díẹ̀ lára ń fẹ́ o. Àpọ́nlé ni mọ́lá Haúsá làwùsá ń jẹ omi ò like ẹ o.
Mummy, kò le tó báyìí náà.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Wọn náà kọ́ èmi gan gba gbẹ̀rẹ̀ tó tó yẹn. Wọ́n bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́, wọ́n dẹ̀ ní monkey, ajá kan bí.
Mummy, kò le tó bẹ́ẹ̀, má gbọ́rọ̀ ibẹ̀ yẹn náà.
Chapter 2. Wọ́n máa ṣe o. Àwọn ọmọ tá à ń bí ń sìn yìí, tẹlifíṣọ̀n, fídíò fíìmù, nǹkan kan kò jẹ́ kán ka novel mọ́. Òyìnbó wọn dẹ̀ terrible. Tó bá máa send text message àbí kí náà máa send yẹn náà, tó bá fẹ́ kọ good, wọ́n kọ GUD. Àwọn olódo ràbàtà. Very useless things. Ah, ẹ káàbọ̀, Ayọ̀mídé, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣe, ẹ kúlé. Ẹ kò gbọ́ táwa náà jáde sí i. Mo lọ mú Ayọ̀mídé ní school, mo wá gbàbẹ̀ ṣáà lọ ra àwọn nǹkan kitchen dẹ̀.
Oh, that's good.
Bàbá, ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀ ní lesson lẹ́yìn?
Okay, kí ló ṣẹlẹ̀ ní lesson lẹ́nìí?
Ọmọ kan ń sùn nínú kíláàsì wọn, wọ́n ṣe máa.
Ah! Ó họrun nìyẹn. Ẹ well, ó ní láti jẹ́ pé ó ti rẹ̀ ẹ́.
Bàbá, ṣé tó bá rẹ̀ nìkan ló máa ṣe bẹ́ẹ̀?
Ìgbà míì wà tó yẹ pé tó bá rẹ̀yàn, èèyàn tí èèyàn bá sùn, èèyàn máa ń hanrun. But àwọn kan wà o tó yẹ pé ó rẹ̀ wọ́n o, wọn ò rò kò rẹ̀ wọ́n o, tó bá ti sùn báyìí wọ́n máa hanrun ni, tó máa hanrun tó terrible gan ni o.
Exactly.
Wo grandma, grandma tó dúró yìí, yéè, ó terrible tó bá sùn. Tí èèyàn bá wà ní yàrá kejì tàbí yàrá kẹta, kò ní lè sùn, grandma dẹ̀ máa máa sùn, torí tó bá hanrun wọn kò ní jẹ́ yọ yìí bó ṣe hanrun yẹn, wọn ní gbọ́rọ̀. Ah, ó mọ̀ ẹgbẹ́ yàrá tiẹ̀ jìnnà sí wa ni, tàbí kó yẹ pé ó máa ń sùn wọra, wọ́n á máa gbọ́ bí grandma ṣe hanrun bí ẹ̀rọ lọ̀gì, you know ẹ̀rọ lọ̀gì, wọ́n gbọ́ grandma terrible ẹ́.
Màmá ti bínú.
Kí ló dé tó ń bínú lọ? Bẹ́ẹ̀ ṣe bí mo kàn fi ṣe example ni. Má worry, máa wọ yàrá lọ bá ń sìn, máa bẹ̀ ẹ́, máa, you don't worry, ó máa inú ẹ̀ máa rọ̀. Go and eat your food, jọ. Enjoy yourself. Ẹ kí ni mo sọ tó ṣe bí mo kàn fún ṣe example ni, àmọ́ kó ti mú un lára náà. Kí ló ń bàjá? Kí ló ń ṣe é?
Bá mi wọ́n daddy ẹ̀ gan, bá mi wọ́n daddy ẹ̀ gan ni o. Wàá bá mi wọ́n wọn gidigidi gan ni.
Mummy, kí ni wọ́n ṣe?
Wàá bá mi wọ́n wọn, torí tí ajá bá sábà ẹkùn, ó yẹ kẹ́kùn fúnra rẹ̀ kó máa sábà já o. Tí àgbàlagbà wọn tí ò bá bẹ̀rù àti gẹ̀ṣin mi, ẹṣin mi pàápàá kò ní bẹ̀rù àti làwọn mọ́lẹ̀, ẹni á gbé wọn gbálẹ̀ ni, seriously.
Ma, ẹ tí ì sọ nǹkan kan ṣe fún mi.
Ṣáà bá mi wọ́n wọn.
Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri.
Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé.
Sorry, ẹ má bínú pé
No.
Kí ló ṣe ẹ̀yin àti mummy Moyọ̀?
So o ti wá fẹjọ́ sùn ẹ̀? Okay, good. Kò need kí n apologize mọ́ nìyẹn. Mo fẹ́ lọ bánu lé kí n apologize tẹ́lẹ̀ ni, but since tí ó ti feel pé kó n fẹjọ́ sùn ló dáa, no more apology.
Oh, Daddy, báwo lẹ ti ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ́ ṣé o rò pé pé tí mo pè wọ́n ní mummy Moyọ̀ mò ń ṣeré ni? No, mi ò ṣeré o. Ẹ̀dẹ̀ mọ́ kúrò lànà o.
Ọ̀dọ̀ ẹ ló ti jẹ́ orò. She is not one one orò like this to me. Kò ń ṣe orò sí èmi. Orò ìwọ ló lè fi orò dẹ́rùbà. She is not orò to me. Okay? I mean, what are we talking about? Ọmọṣẹ́ ó dẹ̀ ready láti apologize. Ẹ dẹ̀ ti fẹ́ na ọmọ náà pa. Kò need kó máa apologize more than what are you talking about? Look, ṣé ọ̀dọ̀ ẹ ló ti jẹ́ orò.
Daddy, Daddy, ẹ mọ tèmi ń bẹ̀yìn fún yín pé ẹ jọ, ìwà tó bá fẹ́ wù sí mummy Moyọ̀, ẹ tiẹ̀ máa fi pamọ́ díẹ̀.
Okay, good. Èmi náà wá fẹ́ rán iṣẹ́ kan sí i, but you see, o lè má lè jíṣẹ́ torí orò ní sí ẹ. O ti sọ pé orò ní orò lànà for you, o ní lè jíṣẹ́. Ṣó wá rí iṣẹ́ yẹn, o lè fi rán ọmọ ẹ̀ kó yọ sọ fún, ok? Ó lè má jẹ́ orò sí ọmọ tiẹ̀. Habit tí èèyàn bá ní tí ò dẹ̀ fẹ́ kí àwọn èèyàn máa sọ nípa ẹ̀, irú habit bẹ́ẹ̀ yẹn, èèyàn ní máa ṣe lójú àwọn èèyàn torí àwọn èèyàn ò lè rí kán máa sọ. Ok, ṣé mi ò pariwo mọ́ grandma náà, mi ò parọ́ mọ́. Alẹ́ èèyàn ń hanrun, ó máa ń hanrun náà. Mo sọ pé èèyàn máa ń dún bí ẹ̀rọ lọ́ọ̀kì. And I know what I'm talking about. I know what I'm talking about. Ó ní kó mú habit yẹn kó bẹ̀rẹ̀ ẹ̀ máa. Ó hanrun.
Torí mi like bí daddy mi ṣe ń ṣe, kò tẹ́ mi lọ́rùn rárá. Ah, kí ló dé náà? Wọn ò lè rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Báwọn méjì ń gbé bí cat and dog gan, ó ti pọ̀ jù, ó ti fẹ́ sú èmi gan. But mummy ni mo rí báwí o. Yes now, because ṣé daddy bá ti ń react tó bá behave funny, ṣé kí mummy náà máa sọ̀rọ̀? Ṣé bí ẹ káwọn dákẹ́ kán ní sùúrù kán fi ṣòsùn ni?
Èèyàn ní ìyá ló ń blame. Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé nǹkan tí bàbá tèmi ṣe ló dání? Tó pé nǹkan tí màmá náà bá ṣe gbogbo la máa fa la máa wá fault lára. A máa ṣe nǹkan báyìí, fault la máa wá, wọ́n ṣe lé fault la máa wá. Èèyàn lówó ló wà láyé tó pé òun náà ní tẹ̀ lọ́wọ́. Kò sí náà. Èèyàn máa ní láti máa cohabit ní náà. O kò lè máa sọ pé bí ẹni ẹlẹ́ni kò kàn máa ẹ máa victimize wọn káàkiri inú ilé. Àgùntàn ni ẹ tó níwò tó bá lè dógiri òun náà fight back now. Á gé ẹ jẹ.
Ọkàn mi ti blame daddy still. I'm very sure pé nǹkan tó happen sí wọn lamẹ́ríkà yẹn bí wọ́n kàn máa behave bọ́n ṣe ń behave yẹn.
So yín lọ mi lóbìnrin tó dì pẹ̀lú lamẹ́ríkà. Dá mi lónà, ṣé mummy ló dì pẹ̀lú lamẹ́ríkà ni? Àbí ṣé àwọn òmùfẹ́ Amẹ́ríkà pẹ̀lú ọ̀rọ̀ obìnrin olóbìnrin dé? Àwọn bó ṣe lọ mẹ́ ẹ́ obìnrin tó dẹ̀ bímọ fún wọn rè, ṣé òkú wọn ti máa expect pé ó lè dì pẹ̀lú àwọn anytime?
Kò sí bọ́n ṣe lè máa expect it tó. Èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa, we are all human. Ó máa dùn wọ́n. Ìwọ́de yẹn wò from your own angle ni o. Daddy lè máa rò pé bóyá àrùn tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún, nǹkan tó ń ṣàbọ̀yàdé, gbogbo ọlọ́yà ló ń ṣe. Obìnrin dẹ̀ ni mummy, obìnrin lójú ìtàn l'Amẹ́ríkà. So kí ló expect pé gbogbo obìnrin ló ń ṣe bẹ́ẹ̀?
Kò sí wàhálà, wọ́n máa ṣe ọlọ́yà yẹn kànlẹ̀kànlẹ̀ láìpẹ́. Yes, because tí wọ́n bá stop gbogbo nǹkan tó ń ṣe, ajẹ́pọ̀ máa pàṣẹ lọ́wọ́ nìyẹn. Yeah, of course now. Àwọn náà wà well to do, wọ́n kò sí nǹkan tó wọ́n ń jẹ wọ́n yà, ń dúpẹ́ yẹn fọlọ́run. Ayé pé fún ara wọn náà choose àti pé wọ́n máa dágbé, wọ́n máa dájẹ, wọ́n máa dá sùn, wọ́n máa dájí, kò jù bẹ́ẹ̀ lọ.
No, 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 my dear, that is very rude. Mi like it. Ah, daddy yẹn là ń sọ̀rọ̀ nípa yín náà. Nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí, kí ló fẹ́ Káyọ̀mídé máa sọ? Mi fẹ́ rẹ̀. Ṣó sì lè tó bẹ́ẹ̀ ni?
Kí ló sọ, kí ló sọ? So ọmọ pé ìwọ́n ló máa bì sí.
Bóyá kọjú sí mi báyìí. Kọjú sí mi náà.
Wọ́n máa sọ nǹkan tó ń dùn, wọ́n máa sọ nǹkan mi.
Nǹkan tí mò ń bá ẹ sọ náà nìyẹn. Ẹ Àbújá lèmi wà báyìí sí ìgbà tó ti sọ pé ọjà yẹn máa jáde lẹ́nu ni mo ṣe ti pè é ni mo tún gbà tí o ò gbé, mo send text wípé kò lè bá a rí, wàá lè bá mi send owó yẹn. Ẹ wàá lè bá mi send owó yẹn náà. Ẹ Àbújá ni mo ti ń bẹ sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. No, so that tó bá send owó yẹn mi á lè gbà. What I want to do now ni wípé èmi fẹ́ wọnú bank, so I will go and wait for you in the bank.
Wàá lè send owó yẹn bẹ̀ yẹn, so èmi á lè receive ẹ̀ ń bí báyìí. Màá lè parí gbogbo transaction yẹn kí n tó kúrò l'Àbújá lọ́la. Yes. No, mi ò lè máa lọ kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́, máa para Àbújá para kíní o. Let's do everything kí n tó kúrò l'Àbújá jọ. Yes, màá kúrò l'Àbújá lọ́la. Alright then. O ṣé. Ẹ káàbọ̀.
Ẹ kúlé, grandma, ẹ pẹ̀lẹ́. Grandma, ẹ kúlé o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ béèrè yìí o, torí àwọn nǹkan kan wà tí ó ń tètè yé mi. Tí ó bá dẹ̀ wọ́n dẹ̀ ní oníbèrè kì í ṣìnà. Ẹ jọ̀ọ́, Èkó la wà yìí ní àbí Ìbàdàn àbí Àbújá?
Ṣé ti business tí mo ṣe àánú báwa ṣe ń ṣe business wa ń bí báyìí nìyẹn.
Ah, grandma, ẹ dẹ̀ ń parọ́ effortlessly, ẹ ń parọ́ bígbà tí wọ́n fi ẹran jẹ̀kọ́ ní inú ilé tí ọmọdé wà. Irú kí ẹ̀kọ́ wo ni ẹ rò pé à ń kọ́ irú ọmọ bẹ́ẹ̀? Grandma, at your age.
Grandpa is not like that.
Ẹ ń parọ́ pé ẹ wà lábùjá, ẹ dẹ̀ wà nù kọ̀rọ̀ yàrá ń bí báyìí. Ẹ tún máa sọ lọ títí, ẹ tún ní pé ẹ̀yin fẹ́ wọnú báǹkì. Inú báǹkì wo lẹ fẹ́ wọ̀ ń bí báyìí? UBA ni àbí GTB?
Ọrọ̀ ajé ni.
Ah, you are a good example of a bad grandma. Bẹ́ẹ̀ni, an example of a bad grandma. Ẹ dẹ̀ ń parọ́ effortlessly ní inú ilé tí ọmọdé wà.
Grandpa.
Irú ọmọ wo lẹ fi pé a máa bring la máa bring up ń bí báyìí?
Grandpa.
Shut up! Grandma, shut up! Yes, I say shut up. At your age, fẹ́rẹ́fẹ́ tó sáré, you are lying. Must you lie because you are doing ọrọ̀ ajé?
Ẹ wo ẹ grandpa, torí pé ó ti pẹ́ tẹ̀yìn tí kò lẹ́yìn ní báwa ṣe ń ṣọrọ̀ ajé wa ń bí báyìí.
Grandma, lẹ́ ń parọ́, you shut up, sir. Àdí kò dùn nǹkan yẹn ò normal, irọ́ ò dá, irọ́ ò dá fàgbàlagbà, you are very close to your grave. Ah, you are fẹ́rẹ́fẹ́ tó sáré and you are ẹ̀ ń parọ́. You are done now. Terrible individuals. Grandma. Our grandma is a fine grandma. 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 Mo wá apologize ni fún àwọn utterances mi níbẹ̀ lẹ́ẹ̀kan. Ó dàbí mo wà too harsh and inú yín ò dùn sí. So I'm sorry. Ó hàn ẹ́ pé mi ò expect pé àkí àgbàlagbà máa parọ́. You know, at your age, ìyẹn ló kàn dùn mí bẹ́ẹ̀ tó wáyé pé ẹ like it. I'm sorry, I'm sorry, I'm sorry. Okay?
Ẹ wo grandpa, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí àwọn business kan wà, a máa need láti sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹni yìí àjọṣe business kó dẹ̀ fún mi lówó mi, kò fún mi lówó mi, ọjà dẹ̀ wà ń bẹ̀ tí mo fẹ́ gbà, mi ò rówó fi gbọjà, so I just had to just put up something. Ipò kejì máa sọ fún pé mo wà lábùjá, á lè kà lára wípé ah, òun ò mà ní jẹ́ kí ìyá yìí lọ jókòó sí Àbújá kẹ̀. You know, that was why I had to come up with that. Kò ṣe pé bóyá èmi náà mọ̀ mo kàn fẹ́ máa parọ́ ní at this my age ló máa wù mí pé kémi náà máa parọ́ ni.
Well, èmi ò mọ̀ pé ọgbọ́n lẹ̀ ń dá sí, èmi rò pé irọ́ lẹ̀ ń pa ni. Ẹ bóyá ká ní ẹ explain fún mi dáadáa, or ká ní èmi fi ara balẹ̀ gbọ́ explanation yín, bóyá mi ò ní rò pé irọ́ lẹ̀ ń pa. I'm sorry.
Ẹ wo grandpa.
Grandma.
Grandpa.
Oh, grandma.
Ẹ wo, lemọ́lemọ́ yín ti wá ń pọ̀ jù lórí wípé kí n jókòó kí n má mọ̀ jókòó, tí n bá dúró mi ò ní mọ̀ dúró. Èyí tó tiẹ̀ máa wá dùn mí jù nú ẹ̀ ní wípé kí n máa wá rìn kẹ́ gbọ́ pé kankan dún ká ẹni só ni.
Grandma, I said I am sorry. Ẹ jẹ́ ká gbàgbé ẹ. Look, tí a bá jà tá a bá tètè parí ẹ̀, ìgbà wo la fẹ́ jà míì tá tún máa parí ẹ̀, tá tún máa jà míì tá tún máa parí ẹ̀? I mean, bí ilé ayé ṣe lọ nìyẹn. Okay? Grandma, smile. Good! Beautiful grandma. Mo ń rò pé ká ní ó possible kí ó yẹ kó jẹ́ ti ready.
Àmàlà ló wà pẹ̀lú ewédú, kò sí gbẹ̀gìrì o.
Black àmàlà without gbẹ̀gìrì. Ok, èmi tiẹ̀ dẹ́ ń rò pé tá a bá rí iyán aláfọwọ́gún àti ọbẹ̀ ẹ̀gúsí, ìyẹn tí ò bá ní wà stressful.
Ó wà stressful.
Wà stressful. A máa manage àmàlà yẹn bẹ́ẹ̀. Ẹ fẹ́ sọ fún mi pé kí n máa lọ sí dining?
Ẹ máa lọ sí dining.
Okay, thank you.
Ibi tí nà pa ìsàn kí ni wàá lọ gún, ó tún sọ aláfọwọ́gún oríṣiríṣi, mo tiẹ̀ ní pàǹdó yàn irú èèyàn jagunjagun Mi ò ṣe ní bínú, ó dùn mí gan because you're always talking about my integrity as a woman and ó máa ń dùn mí o. Òun lèmi ṣe wò ó pé kóníkálukú máa lọ́nlọ́ ẹ̀, kẹ́yìn wà láàyè yín, kémi náà wà láàyè mi. Ṣebí tí mo bá gún yín lẹ máa ní pé wọ́n gún yín, tàbí tí mo bá kọlù yín lẹ máa ní mo kọlù yín. Lèmi ṣe fi yín sílẹ̀ kẹ́ máa bá tiyín lọ báyìí, kémi náà máa bá tèmi lọ.
Anyway, lẹ́ẹ̀kan sí ẹ má bínú, I'm very sorry. Ṣé mo rí nǹkan bẹ́ẹ̀? Ṣé ńsìn tí ẹ̀dẹ̀ ti sọ pé ẹ dáríjì mi, ẹ dáríjì mi tọkàntọkàn, right?
Tá bá bọ̀yẹ̀ Ọlọ́run náà, ó máa ń dáríjì yàn ni. Mo ti dáríjì yín.
Ẹ ṣé gan. Now, in a normal situation, tí èèyàn méjì bá ní quarrel, tó dẹ̀ ní kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, tán láwọn ti dáríjì ra wọn. Nǹkan kan wà tó máa ń ṣe, tó dẹ̀ ti máa wà lára lọ́hùn yẹn, a máa ń fúnra wa ní treat. So ẹ pé a ti mọ̀ pé ah, ok, ìjà yẹn ti tán lóòótọ́.
Treat?
Yeah, treat.
Àkótó gbogbo yẹn.
Tí a bá mọ̀ pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ẹ jẹ́ kí n gbé yín jáde.
Ẹ fẹ́ gbé mi jáde?
Kàkàn jáde, stepping out.
Èmi àti ìwà Amẹ́ríkà yìí pọ̀ lára yín ṣá.
Kò bá wẹ jẹ́.
Ẹ fẹ́ gbé mi jáde?
Ọlọ́run.
Èmi àti máa.
You know.
Grandpa ẹ funny o.
Grandma yìí náà funny.
Grandpa máa gbé grandma jáde.
Ẹ
Níbo ni bàbá àti màmá ti ń bọ̀ tẹ́ẹ̀dì kákàdì kúkú yìí?
Ṣé ó bad ni kí grandpa àti grandma gbéra wọn jáde?
No, kò sí nǹkan tó bad o.
Very good.
Anyway, ṣe báwa ra nǹkan bọ̀ ṣá?
Ìgbà wo lẹ́dí kókó ta wá ra nǹkan bọ̀ wá fún yín?
Ọmọ la jẹ́ ẹ̀ láti ra bàbá káàbọ̀ ọmọ kúlé wá fáwà.
So ìwọ àti Moyọ̀ tí wàá di ọmọ pínpínpín tí wọ́n ń ra biscuit àti sweet bọ̀ wá fún láti ta.
Ah, of course, ọmọ la jẹ́ sí yín náà, ọmọ la jẹ́ sí yín, àbí kò sí bọ́mọ ṣe ìdàgbà tó lọ́dọ̀ àwọn òbí ẹ̀, ọmọ ṣe ni.
Ẹ àwa ò ra nǹkan kan bọ̀ fẹ́yìn.
Good.
A lọ ní nice time ni.
That's it. Shall we?
Yes, please.
Kò máa sí nǹkan tó possible kẹ. Ṣé báwọn méjì sì lè rẹ báyìí? God.
Mi like you. Ah, mo text to send mi, o dẹ́rù bà mí náà. Wà lára ẹ̀ wò ya.
Jọ torí Ọlọ́run, tí bá yẹ pé mi ò send text ẹsẹ̀ ṣe máa wá. Ẹ ọjọ́ wo ni mo ti rí ẹgbẹ́ yìí?
Èmi náà miss ẹ, bó iṣẹ́ mi ni ò fún mi láàyè, ó yẹ kó understand now. Wọn pé iṣẹ́ gbẹ̀mílà gbẹ̀mílà là ń ṣe.
Ẹ ò ń ṣòjòrò, ò ń ṣòjòrò dẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ káyọ̀ pọ̀dọ̀ pé jù ní gbogbo ìgbà ló máa ń lọ síbẹ̀, gbogbo àlẹ́ ń ríra. Ṣé tó pé mi ò lówó àbí wá abandon mi? Kò dáa, owó máa dé. Ṣùgbọ́n o.
Mi ò rí i, Ọlọ́run gbọ́. Iṣẹ́ mi ni ò fún mi ní time. Oath tí mo dẹ̀ make ni pé a máa tọ́jú àwọn ọmọ, ṣé màá ní mi ì ṣe mọ́ ni?
Ẹ mi ti rí oníṣẹ́ ń kọlẹ̀kùn.
Má bínú.
Ó ti miss ẹ.
Èmi náà miss ẹ, Ọlọ́run.
Ah, ọ̀rẹ́ mi tó fine.
Mi ní time fún fóònù, olùtẹ̀ tí wá sú èmi gan fúnra mi.
Ẹ títà sọ dùn sórí. Party kan fẹ́ ṣẹlẹ̀. Mo dẹ̀ fẹ́ kó yẹ mi sí lọ́jọ́ yẹn. Mo fẹ́ ká jọ lọ. Mọ́mísí mi, àbúrò wọn kan, ọdún wọn kì í ṣọmọ ìyá o. Ọmọ ọba kan ni wọ́n, ó fẹ́ ṣe wedding. Ah, mo fẹ́ jọ kó tẹ̀lé mi débẹ̀, a ti máa ṣọ, a ti mú gèlè, a dẹ̀ máa wọ bàtà kan náà, báàgì kan náà. Fẹ́ ká jọ débẹ̀ lọ́jọ́ yẹn.
Date wo ni?
24th of next month ni.
Mi ní sí around. In fact, mi ní sí Nàìjíríà rárá. Ọlọ́run. Ṣé tó bá pẹ́ ta aṣọ àti bàtà everything ìwọ ra? Má worry, má sanwó yẹn sí account ìwọ lọ ra. Ṣùgbọ́n. Ṣé òkè tó bá yẹ kó òun náà lọ gbé wá pé òkè ọ̀rẹ́ nǹkan ṣọ̀rẹ́ mi má
Ọlọ́run jẹ́ kí nǹkan kan ṣe mí, ó ti tó. Oníṣẹ́ ń kọlẹ̀kùn, ẹ̀yin lẹ mọ̀.
Tó ti wá ń bínú.
Tó ò ní wá lọ́rọ̀ kan ṣá. Kò sí wàhálà. Ọjọ́ tó bá máa ṣe tiẹ̀ wá fún owó sórí tébù báyìí. Ò ní rèé mi, ṣe ti
Mo trust ẹ. Mo jẹ́rìí ẹ. Mo kò ní fi wà bíbí.
Wọ́n ló mọ̀ ṣáà mú drink ẹ. Ojú ẹ̀ rí. Gbàdúrà ọmọ mi kọ́.
Ó wà ó.
Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn inú ayé jì, ayé òye yan. Obìnrin láyé,
Grandpa. Grandpa. Ah, wọ́n ti sùn. Oh, wọ́n náà dẹ̀ ní kí n bá wọn gbé omi wá. Ọ̀rọ̀ tájọ wá ń sọ ń kọ́ sìn. Jẹ́ kí mi náà jẹ́ n drop ẹ̀.
Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Orí mo gbé wáyé ẹlẹ́dàá bá ń ṣọ́ àyànmọ́ mi. Mọ̀rí mọ̀rí mọ̀ mi pé kí n má ṣìrìn kórí mi máa bàjẹ́ òye. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Ìbẹ̀rẹ̀ ayé ọwọ́ ẹ ló wà, ìwọ lólùkù ohun gbogbo. Ẹni ń gbáyé kò mọ̀dí ayé, Elédùwà ìwọ nìkan ló mọ̀ o. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò
Kí ló ń pa ẹlẹ́rìn sí?
Obìnrin láyé, ayé yìí ro bó tó.
No, kí ló funny now?
Anyway, inú mi máa ń dùn tí bá rí lójoojúmọ́ torí ẹ máa ń fresh sí ni, ẹ máa ń dàbọ̀ mọ́ ìkéré.
Ah, ó ní secret bẹ́ẹ̀ mi ní sọ fún ẹ.
Why?
Sọ fún ẹ. Bàbá ń lo àjídèwé ni.
See, Àjídèwé. That's my dad. Wọ́n ẹ̀ṣẹ̀ wá gbà ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni. Wọ́n ti bá ti rí àgbàlagbà tó bá ń look younger, ó lọ Àjídèwé.
Bẹ́ẹ̀ni.
So, daddy, ló dàbá yìí.
Ah, see, this little boy is moving on.
To where?
Mi ní sọ yẹn fún ẹ. Bẹ́ẹ̀ mo ṣe àwọn pé mi ò lọ jìnnà, mi ò dẹ̀ ní pẹ́ dé. Whatever tí n bá ṣe lọ́hùn, ìwọ jẹ́ erase ẹ̀, you fill in the gap.
Wow. That is it. Okay, ẹ má pẹ́ ṣá.
Bye.
Let's go there. I trust my daddy. All right, we good though. Yeah. All right. You too. All right, sir.
Mọ̀rí mọ̀rí mọ̀ mi pé kí n má ṣìrìn kórí mi máa bàjẹ́ òye. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó.
Grandma. The best grandma, kí leléyìí? Ah, wọn máa tó àga wọn yìí dáadáa kẹ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé ẹ bínú pé mo pẹ́ díẹ̀?
Mi ò lè bínú.
Ẹ má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní láti delay torí àwọn ọmọ wa tá a fi sílé yẹn, bí wọ́n ṣe ń ṣojú these days kò yé mi. Mo láti jẹ́ pé kẹ́yìn jáde kí n jókòó sílé for some time kí mi tó jáde, kó má bàa fura pé bóyá ibì kan náà ni àjọ ń bọ̀. Torí ẹ̀ mo ṣe rọra fi ara sin sílé díẹ̀. So don't be angry.
Ah, mi ò bínú, mi ò lè bínú at all. But grandpa, ṣé ẹ rò pé nǹkan tí à ń ṣe yìí ó bójú mu ṣá?
Grandma, kí ló dé tó jẹ́ pé mo ń take two steps forward, you are taking one step backward? No, a lè move dáadáa bẹ́ẹ̀ yẹn. Kí ni nǹkan tá à ń ṣe tí ò dáa? I feel for you, you feel for me. Kò sí nǹkan tó wrong nínú tá à ń ṣe. N tó wà important ni pé ǹjẹ́ inú mi dùn sí nǹkan tí mò ń ṣe yìí, or ǹjẹ́ inú grandma dùn sí nǹkan tí grandma ṣe? For as long as we are happy, kò sí nǹkan kan tó wrong ńbẹ̀. Ṣé ìtorí ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ pé ká má sọnù lé pé ká má sọnù yàrá ọ̀dọ̀ mi?
Mi ò ní fẹ́ ká sọ̀rọ̀ yẹn nínú ilé because ojú lalákàn fi ń ṣọ́rí. Ṣé mo á di pé ká máa sọ̀rọ̀ kárakára, ṣé mo that will, one thing will lead to the other. Ṣé mo.
Nǹkan tí ò ti ṣẹlẹ̀ rí kò tí ṣẹlẹ̀ ni, kò tí happen ni. Alright? N tó bá máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Nǹkan tí à ń ṣe bóyá ó dáa àbí ò dáa kọ́ ló matter. Ǹjẹ́ àwa like nǹkan tó ń ṣẹlẹ̀ ní life wa? Ẹ jẹ́ kí àṣẹ Ọlọ́run ṣẹ nílé ayé àwa méjèèjì. N tó wà important ni pé I love you, you love me. Okay?
Ẹ mọ̀ pé ìyá ìyàwó ọmọ yín lèmi. Bàbá ọkọ ọmọ tèmi òun lẹ́yìn. Ṣé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí, grandpa, mi ò mọ bẹ́ ṣe ń wò ó.
You, ìyá ìyàwó tó ní feelings, tó ń feel. Èmi bàbá ọkọ tó.
Tó ní feelings, tó ń feel. I feel for you, you feel for me. Ah, ẹ̀jẹ̀ ló wà lára wa now. We are not steel, we are not wood. You're not made of steel. Ẹ̀jẹ̀ ló wà lára grandma, ẹ̀jẹ̀ ló dẹ̀ wà lára grandpa. So kò sí bí ara ṣe máa kan ara tí ọkàn ò ní sọ pé ó yá. Ẹ jẹ́ ká ṣe é. Ẹlẹ́nu á kàn máa mí lásán ni. Ìwọ̀fà lẹ́nu, ibi tó bá wọ lẹ́nu ló lè ran ẹnu ẹ̀ lọ. Tó wà important ni pé you love me and I love you. Look, ẹ wo Africa ń bí láti ń ka gbogbo nonsense kún ọ. Òyìnbó ò rán yàn ṣẹ́. They will do it. Tó wà important pé àwọn ní feelings fúnra wọn, wọ́n á dẹ̀ ṣe, wọ́n á ṣe lu grass, wọ́n á ṣe láàrin flower. I'm telling you, wọ́n ò rán yàn ṣẹ́. Àwa la máa ń ro pé ẹ culture, ẹ tradition ò fẹ́ bẹ́ẹ̀, kíní kan kíní kan, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. I love you. Okay? That's it.
Moyo.
Manja, o fẹ́ sọ nǹkan?
No, no, no. Má jẹ́ kí n disturb ẹ jàre.
No, nǹkan tí mò ń ṣe ò disturb mi, kò ní kí n má gbọ́rọ̀ ẹ̀. Mo kàn ní kí n go through file yìí ni. A ní patient kan lọ́dọ̀ wa, kò response to treatment. Mo wá ní pé kí n review case ẹ̀ wò bóyá solution máa wà. But all the same, go ahead, mo ń gbọ́ rẹ̀.
Ọ̀rọ̀ likeness tó wà láàrin in-law mi àti daddy mi ni ó ń kọ́ mi lóminú gan.
Ẹ̀yin èèyàn, ẹ tún ti dé o, ẹ tún ti dé o. Ẹ my dear, ṣé báwo la ń complain pé ẹ daddy o, wọ́n wà hostile sí mummy o, ẹ wọ́n ń ṣe bákan bákan síra wọn o. Wọ́n tún rẹ́ǹsìn yìí, ó tún ti ń bí ẹnu àbí?
Mo get ẹ. Kò ṣe pé wọ́n jẹ́ ọ̀rẹ́ ara wọn ló ń disturb mi. Ohun tó ń fún mi ní concern ni pé kí ló lè máa mú mummy tiẹ̀ máa lọ sùn yàrá daddy tèmi?
Mummy mi pẹ̀lú daddy ẹjọ́ ń sùn pọ̀ bí ti báwo?
Ìdájí àárọ̀ tí mo ní fẹ́ lọ mú mi, mo rí mummy tiẹ̀ tó ń jẹ́ in-law tèmi, wọ́n tiptoe jáde láti yàrá daddy tèmi.
Bóyá wọ́n lọ sọ nǹkan fún daddy.
Non tiptoe. Àbó mọ̀ tí mo kọ́ tí, ok, jẹ́ kí n break it down, kí n sọ ní Yorùbá tó jinlẹ̀. Mọ̀ pé Yorùbá máa ń jinlẹ̀, ó máa ń nítumọ̀ dáadáa ju ògbèdè tó kù lọ. Now, àna tèmi yẹn ìyá tiẹ̀, mo fojú mi rí wọn báyìí, wọ́n yọ kẹ́lẹ́ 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 jáde láti yàrá daddy tèmi. Kí ló lè fà tí wọ́n máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́? Ìyẹn ní pé tó bá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ilẹ̀kùn gbọ́dọ̀ pariwo, ẹsẹ̀ ò gbọ́dọ̀ dún.
Kí ló lè fa irú nǹkan bẹ́ẹ̀? Tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kó mọ́lú. Definitely ó máa ní nǹkan tí mummy tó lọ sọ fún daddy. Mo ń bọ̀.
Mo lọ lọ.
Ah ah. Mo lọ bá mummy ni náà. Mo fẹ́ lọ wádìí bó ṣe ṣẹlẹ̀ gangan. Nǹkan tó fà á tí mummy ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ àárín ilé. Ṣé kò yẹ kí n mọ̀ ni?
Tí lẹ́yìn obìnrin àìkíní tá máa ń gbọ́rọ̀ sí. Èmi tí mo ti gbé kí n da sára látàárọ̀ nǹkan. Kí ni kí n ṣe? Kí n ti wú, kí n ti bẹ́ dànù? Ẹ́ listen, ọmọ wọn máa ṣẹlẹ̀, má worry, má lọ, má lọ, má sọ fún anybody pé nǹkan ṣe kíní kan. Jẹ́ kó dọ̀la, tó bá dọ̀la, a máa yanjú ẹ̀.
Ẹni jẹ́ kí n lọ lálẹ́. Ìjọ́ tá bá rí ibi níbí ń wọlé. Moreover, mi lè ráyè lára la máa jí kúrò lẹ́nu. We both know that. Jẹ́ kí n lọ yanjú ẹ̀. Ah!
Má èmi kọ́ mo sọ fún ẹ.
Mo ti gbọ́.
Sweetheart.
This is fantastic.
Mommy! Grandpa!
Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jìn, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jìn, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó Mo gbé wáyé ẹlẹ́dàá bá ń ṣọ́ àyànmọ́ mi. Mọ̀rí mọ̀rí mọ̀ mi pé kí n má ṣìrìn kórí mi máa bàjẹ́ òye. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Ìbẹ̀rẹ̀ ayé ọwọ́ ẹ ló wà, ìwọ lólùkù ohun gbogbo. Ẹni ń gbáyé kò mọ̀dí ayé, Elédùwà ìwọ nìkan ló mọ̀ o. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò biribiri. Ọwọ́ ayé gùn, inú ayé jì, ayé òye èèyàn. Obìnrin láyé, ayé kò yí. Obìnrin láyé, ayé yìí ro bó tó. Orí mo gbé wáyé ẹlẹ́dàá bá ń ṣọ́ àyànmọ́ mi. Mọ̀rí mọ̀rí mọ̀ mi pé kí n má ṣìrìn kórí mi máa bàjẹ́ òye. Ayé rẹ̀ wá, ayé rẹ̀ yìí, ayé dò